الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا وحبيبنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه واقتفى أثره إلى يوم الدين. أما بعد. A kí Ọlọ́run, a fi títóbi fún Ọlọ́run, a fi ìmọ́tótó fún Ọlọ́run, ọba tó láyé, ọba tó lọ́run, ọba àkọ́kọ́, ọba àgbẹ̀yìn, ọba àárín, ọba títí lọ láíláí, ọba tó sọ Al-Qur'ani kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé kó máa jẹ́ ìtọ́nisọ́nà, kó máa jẹ́ ìmálẹ̀, kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ ìwòsàn fún gbogbo múmìnì àfi fún gbogbo ẹni tí Ọlọ́run ọba bá ní yóò jàǹfààní ńbẹ̀. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ẹni ọlá ni yìí, olórí gbogbo ẹ̀mú ẹ̀dá ádámọ̀ pátá tí kìí ṣe ti fáàrí, ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jùlọ láàrin gbogbo ẹ̀dá. Ọlọ́run bá wa kí ànábì, kí ànábì, bá wa kí ànábì, kó kí àwọn aráalé rẹ̀, kó kí àwọn sàábé, kó wá kẹ́ gbogbo ẹni náà tí ó máa gbọ́ ọ̀rọ̀ ànábì tí ó sì máa mú lò. Gbogbo àwa yìí náà, Ọlọ́run bá wa kẹ́ wa bó ṣe kẹ́ àwọn sàábé ànábì àti gbogbo àwọn ẹni Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, àtẹ̀yin tí ẹ̀ ń láǹfààní àti lè máa wò wá ní ojú amóhùnmáwòrán wa Sunna TV, tí a ti mú ẹ̀kọ́ nípa Islam wá fún yín lọ́kan òjọ̀kan. Ètò wa, ètò tafsir al-Qur'an tí a máa mú wá fún yín, òun náà ni àtúmú wá lónìí. Súra wa kan náà ní àti ìparí ẹ̀ náà ní Suratul Baqara. Àyà mẹ́ta ló wù wá kí a tú lónìí, tọ́lọ́run bá fún wa ní yọ̀ǹda rẹ̀. Tí ò bá sì fún wa ní yọ̀ǹda náà ni wọ́n báyìí tọ́lọ́run bá ní kí a mẹ́nu bà ń bẹ̀. Àǹfààní yóò máa bẹ́ẹ̀ fún àwa àtẹ̀yìn. Àwọn àyà mẹ́ta yìí, àwọn náà ní 258, 259, 260. Tí àyè bá gbà wá tá a bá wọ 260. A máa gbìyànjú lérí wípé 258 àti 259 ni kí a ṣàlàyé rẹ̀ fún wa. Kò sí ní tó bá Kùránì lérílẹ̀, kò sí ní tó lọ́lá tó Al-Kùránì lérílẹ̀. Láyé pé gbogbo nǹkan yòówù ó lè jẹ́ lérílẹ̀ tá à ń bẹ̀ yìí, ẹ̀dá Ọlọ́run ni wọ́n. Al-Kùránì nìkan ni kì í ṣẹ̀dá Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ń já sí wípé aṣojú Ọlọ́run ọba lérí ilẹ̀ wọn náà ni Al-Kùránì. Ọ̀rọ̀ alápọ̀nlé ni, ọ̀rọ̀ tó mọ̀ ni. La yamassuhu illa al-mutahharun. Àwọn ẹni tó bá mọ́ ní bá Al-Kùránì gbé sí ń jàǹfààní mẹ́. Àwọn àfáà sì ti yé wa wípé gbogbo ẹni bá fẹ́ jàǹfààní lára Al-Kùránì kó yọ̀ǹda rẹ̀ fún Kùránì. Tó bá yọ̀ǹda rẹ̀ gbogbo ara rẹ̀ fún Al-Kùránì, Al-Kùránì ó fún ọ bíntí nínú agbami ìmọ̀ rẹ̀. Àmọ́ tó o bá lọ yọ̀ǹda rẹ̀ gbogbo fún Al-Kùránì, tó kàn ń lo àsìkò díẹ̀díẹ̀ kan fún onírìn nǹkan mú jáde mẹ́wọ̀. Ìdí nu ayé àkọ́kọ́ tí a kọ́ fẹ́ mẹ́nubà lónìí, òun náà ni ayé tí Ọlọ́run bá fi ṣàlàyé fáńfà tó wáyé Láàrin Ànábì Ibrahim pẹ̀lú kanú àwọn pòkì àgbà pòkì tí ilé ayé mọ̀ wá lọ. Lóòótọ́ Al-Qur'ani ò dárúkọ pòkì yìí fún wa nínú àyà yìí. Àmọ́ àwọn afọ́n tẹ̀fìsírì lọ́pọ̀lọpọ̀ wọn, wọ́n ní Nàmúrúdù ni. Nàmúrúdù òun ló dán ilé yìí báyìí wò pẹ̀lú Ànábì Ibrahim. Ọlọ́run sì ń fẹ́ tibẹ̀ kọ́ wa lọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ká jàǹfààní látara ìṣẹ̀lẹ̀ yìí. Ìdí nu tọ́lọ̀ fi gbé wánú Al-Qur'an. Tọ́lọ́wọ́n ọba ò sì nóun nídìí ẹni tí ọ̀rọ̀ ní wáyé pẹ̀lú ẹ̀, kábà lè bójútó ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ, kó mọ̀ wàá já sí wípé ìrí pé ta lolú ẹ̀, ta lolú ẹ̀ láàmú sá, gẹ́gẹ́ bí àwọn àfáà kan ṣe máa ń ṣe nínú ọ̀rọ̀ tafsir, tí wọ́n mọ̀ wá wá orúkọ pa ànábì Musa káàkiri, wọ́n mọ̀ wá wá orúkọ àwọn àsábùl káfí káàkiri. Ẹ̀kọ́ tí wọ́n ń bẹ nínú àyà nínú súrà wọn ní súnrin lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀ ẹ̀kọ́ ọbẹ̀ òun lọ́lọ́wọ́n bá fẹ́ lò lára wa. Ìjẹ́ àǹfààní látara ọ̀rọ̀ Ọlọ́run, ìgbìyànjú láti mú mímọ̀ tí ń bẹ ń bẹ láti mú lò sínú ilé ayé wa, ntí Ọlọ́run fẹ́ lò lára wa nù. Nítorí Alukurani tá a gbé kalẹ̀ yìí, àzíkìrì lọ́lọ́run bá pè ìrántí ni. Ọlọ́run sì ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ àwọn ààyè náà Alukurani, afala yatadabbaruna Alukurani, ààyè àti rí tẹ̀ ń ké Kùránì fún wọn tí wọ́n ronú, wọn ká kí wọ́n gbìyànjú láti gbọ́ ohun tí ń bẹ ń bẹ yìí, kí wọ́n gbìyànjú láti mú ohun tí ń bẹ ń bẹ láti mú ṣe sínú ilé ayé wọn. Ìdí ni tó fi jẹ́ sí wípé ìpèpè tá ń pè fún gbogbo ẹnibọ̀dì wa tá a bá ti ń gbọ́ Alukur'an, ká mọ̀ jókòó, ká mọ̀ tún ká, ká mọ̀ wá wò ó, ẹ̀kọ́ wo ni àyà yìí fẹ́ kọ́ wa, àǹfààní wo Ọlọ́run bá ń fẹ́ ká mú jáde látara èyí tá a gbọ́ yìí. Ó jẹ́ tàn ni, ó jẹ́ kọ́ ni, ó jẹ́ ọ̀rọ̀ ni, èyíkéyìí tí torí pé gbogbo ohun tó bá ti ń bẹ nínú Al-Qur'an, ẹ̀kọ́ ńláńlá ló jẹ́ fún àwọn mùmínì, ìmọ́lẹ̀ ìtọ́nisọ́nà ni. Àyà wa lónìí tí Ọlọ́run ọba tó ní káké fún yín lónìí ni wípé A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. Alam tara ila alladhi hajja Ibrahima fi rabbih an atahu Allahul mulk. إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت قال أنا أحيي وأميت قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين. Ọlọ́run ó ní ẹ̀yin èèyàn mi, ẹ̀yin àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, láti rí ànábì fi wá kan gbogbo ẹnikẹ́ni tí ó bá máa wá ka ìtàn yìí lẹ́yìn ànábì. Alam tara, ó mọ̀ gbọ́ bí, ó mọ̀ nímọ̀ nípa ẹ̀bí, ó mọ̀ fojú inú fi wo ọ̀rọ̀ yìí. Èyí rúyà wo là ń pè rúyà kọ̀lùbíyà la máa ń pè tààrà tí ń bẹ ń bí èyí tá à ń fọkàn fi rí lọ́la wípé ìṣẹ̀lẹ̀ yìí kò ṣẹlẹ̀ lójú ayé Ànábì wa Muhammad sallallahu, kò sì ṣẹlẹ̀ lójú ayé tiwa náà. Ǹjẹ́ gbogbo ohun tá a bá ní owó ní ọkàn rẹ ni a ní òfin wò ó, kò jíròrò sí. Ìsìfàmù ǹjẹ́ tó ń bẹ ń bí, à ń fẹ́ kó o máa fi fẹsẹ̀ ọ̀rọ̀ yìí rinlẹ̀ wípé bó ṣe rí bọ́lọ̀ ń ṣe wí inú. Ìmọ̀ wa ronú sí i ní ìgbọ̀rọ̀ yìí gbọ́ àti ìmọ̀ ṣe ìmọ̀ sí ní tá a fẹ́ wí fún ọ yìí sí ṣẹlẹ̀ ní bó ṣe ṣẹlẹ̀. Ǹjẹ́ Kí ni tá a ní o ronú sí, tá a sì ní o ṣe ìmọ̀ rẹ̀? Òun ni fàǹfà tó wáyé tí Ọlọ́run bá pe arákùnrin yìí táwọn àfáà kan pè ní Nàmúrúdù, ọ̀kan nìkan nú àwọn ọba àgbà àgbà ọba ńláńlá lásìkò ni òun ló jọba ìlú Canaan lásìkò bíi tí nígbà tí Ànábì Ibrahim fi dìde. Òun ni Namrud. Ẹ bá àwọn àfáà kan ṣe wí. Àmọ́ la pé Kùránì kò orúkọ ìwúlò, kì í ṣe àwọn tá a mọ̀ sọ̀rọ̀ dárúkọ wọn. Kùránì kan gbàgbé orúkọ tiẹ̀, àmọ́ ní tó ṣe là ń fẹ́ mọ̀. Ẹ mọ̀jọ̀ wáyé gbèrè ọwọ́ yín, tí wọ́n bá lọ wáyé gbèrè ọwọ́ yín, ẹ kàbùkù bóun náà ṣe kàbùkù. Àkọ́kọ́ kí ni tó ṣe? Ń lọ jiyàn pẹ̀lú ànábì Ọlọ́run, ń lọ ṣe fàǹfà pẹ̀lú ànábì Ọlọ́run. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ lọ́dọ̀ wa ni òun fẹ́ dèfíé ànábì Ọlọ́run. Bí rẹ̀ náà ṣe ń bá àwọn àfààfà nǹkan tó mọ wá lọ wá àwọn ìbéèrè rándanrandan, ìbéèrè tí ẹni tí rí ò pé bí Námúrúdù yìí náà. Wọ́n wá fún ọ lésì, ó mọ̀ wá ní àná ọmọ àjùmọ̀ pọ́sà. Àwọn àfáà náà kan wá ṣàlàyé yìí fún wa, àwọn àfáà náà kan wá sọ bẹ́lẹ̀ yìí ṣe rí fún wa. Mo fẹ́ gbọ́rọ̀ ẹnu àwọn àfáà náà, mo fẹ́ mọ kílèsì tí wọ́n ní fún nǹkan báyìí, bó ló ti kó wọn lọ́lọ́run sọ̀rọ̀, ìwọ wá lóhùn náà ní béèrè. À èyí àti ṣe tiẹ̀, Ọlọ́run ní ẹ̀yin rándanrandan wọn yẹ wá gbọ́. Àwọn rándanrandan bí ẹ̀yin náà bí wọ́n ṣe ṣe láyéláyé ẹ̀sìn wa mọ́ bá ṣe ṣe fún wọn. Tí wọn náà kan bá lọ gbé gbèsè tí wọ́n gbé, ìyà ó jẹ ọ́ bí ìyà ṣe jẹ àwọn tó ṣáájú rẹ̀. Ọlọ́run ọba ní ẹ̀yin àlùmọ̀ nábì sallallahu alayhi wa sallam, ẹ wá ronú sọ̀rọ̀ Námúrúdù yà tàbáwọn ẹlẹgbẹ́ rẹ̀ náà, ẹ ronú sọ̀rọ̀ wọn. Kí ni wọ́n eléyìí ṣe? Wọ́n lọ jiyàn ọ̀rọ̀ pẹ̀lú Ànábì Ibrahim. Ẹ wá pé kí ni wọ́n lọ jiyàn ọ̀rọ̀ sí nípa Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run rán, tọ́lọ́run bù ní mímọ́, tọ́lọ́run bù lóye, tí ń gbaṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba dàrẹ́tì, tí ń wí fún yín, òun lẹ́yìn wá ń lọ bá lẹ́fẹ́ máa lọ jiyàn ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ nípa Ọlọ́run ọba yìí. Gbogbo yín náà tẹ̀ ń takò àwọn àfáà lérí Kùránì, lérí ọ̀rọ̀ Ọlọ́run tó clear, tẹ̀ ń takò wọ́n lérí ọ̀rọ̀ lérí súnà tó clear, ẹlẹgbẹ́ kan náà ní àti Námúrúdù. Tá Ọlọ́run ọba ní ìjìyàn tó lọ ṣe fáńfà tí arákùnrin lọ ṣe pẹ̀lú Ànábì Ibrahim, ẹ wá gbọ́. Kí ló wí? An atahu Allahul mulk. Ó ní Ànábì Ibrahim wá gbọ́ o, ìjọba ilé ayé yìí, èmi lọ bá gbogbo èèyàn pátá ayé yìí. Ká nípò, ká lọ́lá, ká lè darí gbogbo nǹkan nílé ayé yìí, tèmi ni. Ọlọ́run náà ló ṣe, Ọlọ́run ló fún mi. Kò sẹ́ni ó bá mi, kò sẹ́ni tó tó. Gbogbo ohun tí ń lọ láyé yìí, ìjọba abẹ, ìlọ́lá abẹ, gbogbo nǹkan ńláńlá ilé ayé mi ni mò ń ṣe. Ọlọ́run náà ló fún mi. Ànábì Ibrahim bá wò rẹ̀. Ṣọlọ́run tí ń ránṣẹ́ sí mi náà kò ká ẹ́ sínú àwọn kan, àwọn ẹtì ẹ̀, kò ká ẹ́ sára àwọn tó gbọ́lá fún, kò ká ẹ́ sára àwọn ọba gidi, kò ká ẹ́ sínú nǹkan kan. Owó ló sì wá ń sọ níwájú gbogbo àwọn èèyàn nítorí pé ó pèdé ni lónìí bọ́ ẹ máa bọ̀ wá tó mo fẹ́ dán nǹkan wò pẹ̀lú ẹ̀ lónìí. Gbọ́ sọ bẹ́ẹ̀, Ọlọ́run ọba ààrẹ náà, òun náà ló gbọ́ láfèmí, mo fi ń lò bí mo ṣe ń lò yìí. Ànábì Ibrahim bá ní ta adàkọ̀ burú. Ṣé ọba tèmi tó já sí wípé ká fúnni lẹ́mìí kádéèyàn, òun nìkan ní í ṣe, ká sì wá sọ aláàyè dòkú, òun ní í ṣe.
Rabbi alladhi ismul mawsul, ó fi sọ wípé òun nìkan ṣoṣo náà ní fẹ̀mí sára ẹ̀dá ní déèyàn, òun náà ní sì ń gbẹ̀mí kò lára ẹ̀dá ní ń dòkú, ní ń bẹ̀rẹ̀ ìṣẹ̀mí míì tó ipá kìámọ̀ ni ó tó parí sí. Òun ni ó sì yí padà kó nínú bí ó ti rí ní ó déèyàn, ní ó fún lálàáfíà, ní ó fún ní ìṣẹ̀mí káṣayé. Ọlọ́run bá tèmi ní ṣe bẹ́ẹ̀. Bó ni ṣé ẹ̀yin náà ẹ ń fáwọn èèyàn, ẹ ń fi ìṣẹ̀mí sára àwọn èèyàn, tẹ́yin náà sì ń sọ àwọn ẹni tẹ́ ẹ bá ń fẹ̀mí sí nì, ẹ sì tún gbẹ̀mí kúrò lára ẹ̀ tó náà ń dòkú, àbẹ́yìn náà ń ṣe bẹ́ẹ̀. Àà, bàbá ní bẹ́ẹ̀ ni Ibrahim, tó o bá mọ̀, mo fẹ́ kó mọ̀ látòní lọ. Tó o bá mọ̀, mọ̀ látàgógó tá ń bẹ̀ yìí lọ, wípé èmi náà ń fẹ̀mí sáwọn èèyàn lára, èmi mo sì ń gbẹ̀mí kò lára àwọn èèyàn. Ó wá ní ana uhyi wa umit. Ànábì Ibrahim wá gbọ́ ò, èmi gangan torí ana àṣejù ti kọ́kọ́ bá ná lọ́dọ̀ àwọn fọ́n bàlágà, torí pé ó gbé isimu ó kọ ó fi ṣáájú fíìlì. Téèyàn bá sì gbé wá bẹ́ẹ̀, a fi ń kan ọ̀rọ̀ nípa ni, a sì fi ń tako gbogbo ẹni tó bá ní kò rí bẹ́ẹ̀. Ń já sí wípé ó ń sọ fún Ànábì Ibrahim wípé tó o bá rò pé èmi tí mò ń bọ̀ sọ̀rọ̀ yìí o, èmi náà mi èé gbẹ̀mí sára àwọn èèyàn, mi èé sì gbẹ̀mí kó lára àwọn èèyàn, sọ pé ó sì sọ o, sọ pé ó sì sọ. Èyí gbogbo ẹni bá sì ti rò bẹ́ẹ̀ kọ́mọ kó ń sì sọ. Èmi náà, àmọ́ ibi tọ́rọ̀ rẹ wá kù sí ni wípé ẹ wo tí Ànábì Ibrahim lò lọ́rọ̀, ẹ sì wòye tóun lò lọ́rọ̀. Ànábì Ibrahim sọ wípé Rabbi allazi, Ọlọ́run ọba mi tó já sí wípé nínú tí ń ṣe tẹ́nìkan ẹ̀ bá ṣe ni wípé ó ń fúnni ní ìṣẹ̀mí, ó sì tún sọ ní dòkú. Lérí wípé yuhyi al-insan wa yumitu, ẹni tó fún lẹ́mìí nì náà, òun náà ló sì tuntun yọ ẹ̀mí kò lára ẹnìkan ṣo náà. Torí pé mọ̀fúnlù ti ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí nínú àyà tí nínú gbólóhùn ti Ànábì Ibrahim, òun kan náà ni, kì í ṣèyàn méjì. Nàmúrúdù ní tiẹ̀ tó fẹ́ sọ̀rọ̀, ó ní ana èmi yóò òhì, kò sọ pé ana lẹ́dí òhì, èmi náà ni mo kọ́ lóun lòun ń ṣe ẹ pé kí lòun wí, èmi náà ń bẹ ẹnu àwọn ẹni tí ń fẹ̀mí sí ẹ̀dá lára tí wọ́n sì ń gbẹ̀mí kò lára ẹ̀dá. À ṣé á wò ó bàbá, ẹ ṣé á wò ó. Ọba ní tọ́ ẹ̀yin ọmọ ogun mi, ẹ̀yin amẹ́wàá mi, ẹ̀yin tẹ́ ń bójútó ẹ̀wọ̀n tí mo kọ́ sí, mo gbé kalẹ̀ síbẹ̀, ẹ bá máa wọn èèyàn méjì wá. Ẹnìkan kó jẹ́ ni àti àwọn méjèèjì kó jẹ́ ni àti dájọ́ kú fún. Ìjọ tí wọ́n fẹ́ kú àti bò wájú tí ò sì sí ní tó fẹ́ yẹ mọ́. Ẹ kó àwọn méjì wá fún mi nínú wọn. Nígbà wọn kó wọn dé, Ànábì Ibrahim ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀yà ti rí. Nígbà wọn kó àwọn méjèèjì dé tí wọ́n kó wọn dúró síwájú ọba àgbà yìí. Ó ní ọ̀yá, ẹ̀yin tí ẹ̀ ń bẹ̀rẹ̀ àwọn èèyàn rà, wọ́n láwọn rí àwọn bẹ ní ẹmú eléyìí, ẹ bá ń bẹ̀rẹ̀ dànù, ẹ pa dànù, ẹgbẹ́ kọ́mẹ̀. Eléyìí ń tiẹ̀, ẹ túlẹ̀, ẹ fi ilẹ̀ kó mọ̀ lọ lálàáfíà. Ibrahim, àbúrò rí báyìí, kí ni mo ṣe fẹ́lẹ̀ yìí?
Fún lẹ́mìí ṣẹ̀mí. Ó ti ìjọ kú ẹ̀ ti pé. Èmi ni mo túlẹ̀, mo fún ní mo tún bùn lẹ́mìí pé kó tún mọ ṣẹ̀mí sí, kó tún mọ ṣàyè lọ́ntì ẹ̀. Kí ni mo ṣe fẹ́lẹ̀ yìí? Gbogbo ẹ̀mí lára ẹ̀. Àkọ́kọ́ àṣìṣọ tí ń bẹ ń bẹ ni wípé kò sọ pé òun lòun ń ṣe ọ̀rọ̀ kan nù. Ẹ̀kejì, ó sọ pé òun náà ń bẹ nínú àwọn ẹni tí ń ṣe, ń já sí wípé òun náà fún ẹ̀ ó ti recognize, ó ti gbàgbọ́ lé wípé ọba kan ló ń bẹ lókè ní í ṣe, àmọ́ òun náà ń ṣe tòun náà lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀. Ẹ̀kẹta mistake wá ní wípé ọ̀tọ̀ ni tí Ànábì Ibrahim ń sọ, ọ̀tọ̀ ni ohun tóun ń sọ. Ó tú ọ̀rọ̀ Ànábì Ibrahim sí èyí tó pé tó favour ẹ̀, tó rọrùn fún láti ṣe, òun ló mú. Níbi làákàyè àti ìgbọ́rọ̀ yìí Ànábì Ibrahim, ẹni tí ń bẹ wájú mi ọba ni, jabarutu èèyàn ni, tọ́gùtù èèyàn ni, àyè bárú wọn fa nǹkan, àyè sọ pé ó ṣe mistake, nítorí pé tó o bá lọ ní tí mò ń sọ kọ́nù tó ń gbọ́yé nǹkan kọ́ ni tèmi fẹ́ bọ́ ọ sọ, yóò sì yíjú padà sí ẹ níṣẹ́, ó lè pa ọ́, ó lè bá tiọ̀ jẹ́. Ọ̀rọ̀ ni ò sì tán lẹ̀ yìí, ọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ tiẹ̀ tó fẹ́ sọ. Ṣé bó ṣe gbọ́ yé sínú ti péjì yẹn pẹ̀lú ẹ̀ bá Ànábì Ibrahim ṣe ṣe nù. Ànábì Ibrahim ní, ah, mo káàárẹ̀ ẹ bàbá ọba, ẹ gbìyànjú, ah, mo rí i bẹ́ẹ̀ lóòótọ́, ẹgbẹ̀mí kò lára ẹnìkan, ẹ sì fún ẹnìkan ní ìṣẹ̀mí fi kún ṣẹ̀mí ẹ̀. Ah, bẹ́ẹ̀ ni ọba, ẹ kú iṣẹ́ akàdédé yín. Àmọ́ mo tún ní ìbéèrè kejì tẹ́ bá lè fún mi níyọ̀ǹda kẹ́ fún mi lésì èyí òun náà. Ó ní bàbá ọmọ bọ́rọ̀ lọ́run tí mo torí ẹ̀ bọ́ wá, mo ní ohun tí mo ṣe ní owó bínú. Tọ́ Anábì Ibrahim bá ní qala Ibrahim fa inna Allaha ya'ti bish-shamsi min al-mashriq fa'ti biha min al-maghrib. Ọba, ní tí mo fẹ́ tọrọ lọ́dọ̀ yín ni wípé ṣe rọrùn tí ń yọ tá ń wò ni, bí ṣe ń yọ níbùyọ ni, tẹ ohun tẹ́ ẹ mọ̀ dáadáa ni. Màá tọrọ lọ́dọ̀ yín wípé látàsìkò ọ̀wọ̀ tá ń bẹ̀ yìí, tó wáyé pé yín náà bá lọ bá tó ní gbogbo ayé, látàsìkò ọ̀wọ̀ tá ń lò lọ yìí, kẹ́ ẹ jẹ́ kí àyípadà ó wáyé níbi tóun ti ń yọ, kó bẹ̀rẹ̀ sí ní máa yọ níbi tí ń wọ̀, kó máa lọ sùn síbi tí ó ń yọ tó ti ń yọ. Ẹ fún mi ní àyípadà ni lérí ọ̀rọ̀ ilé ayé ni, lérí ọ̀rọ̀ òun, yíyọ rẹ̀ àti wíwọ̀ rẹ̀. Èyí tó sì mú Ànábì Ibrahim fi sọ̀rọ̀ lọ síbi òòrùn, òun ni wípé àwọn ìjọ rẹ̀ tí ó ń bẹ láàrin wọn tó jẹ́ sí wípé ìjọ rẹ̀ ni, àwọn ẹbí rẹ̀ ni, èyí tí wọ́n sìn náà ni àwọn ìràwọ̀ tí ń bẹ lókè. Òòrùn sì ní bàbá olórí gbogbo ìràwọ̀ lọ́dọ̀ wọn. Ta gbàtánà bí Ibrahim wá sọ fún wípé ṣó rọrùn ó mọ̀ dáadáa ló mọ̀ bí ṣe ń lọ bí ṣe ń bọ̀ ni, à ń fẹ́ kó yí ọwọ́ náà padà, kó bẹ̀rẹ̀ sí ní máa yọ níbi tí ń wọ̀ sí, kó sì máa lọ wọ̀ síbi tí ó ti ń yọ. Ha! Bàbá bá ọba bá wòkè, ọba wọlẹ̀, kò lè gbójú òkè, nítorí àwọn àgbààgbà tí wọ́n ṣáájú ẹ̀ wálé ayé wọn bẹ́ẹ̀ nítòsí tí wọ́n jókòó pẹ̀lú rẹ̀, kò lè rí rọ́pa, kò réte kan, kò lè rọ́gbọ́n dá sí, torí pé tó bá wù ú, tó bá já sí wípé ète tó bá fẹ́ lò tẹ́lẹ̀ ni, a sọ fún Ibrahim pé ah, èmi náà mo ṣe é bẹ́ẹ̀, mi ò lè yí padà, àyíyí ń tá a bá ti gbé sérí ètò bẹ́ẹ̀, àyíyí padà. Tó bá sọ ọ̀rọ̀ ẹ̀, àwọn àgbààgbà tí wọ́n ti gbẹ láyé kó tó dé, wọ́n á sọ fún pé ah ah, bá a ṣe ń lò ó tó dé nù, bóò ló ṣe á di bí wípé ìwọ ló ṣe é bẹ́ẹ̀. Ó rí wípé ah, Èyí tí Ànábì Ibrahim gbé wá yìí, a kò sọgbọ́n ọgbọ́n ète kan ò sí tá a lè dá sí, kò sọgbọ́n kan mẹ́. Fabuhita alladhi kafar. Ànábì Ọlọ́run ọba tí mo tó bọ̀rọ̀ gbé kalẹ̀ kò dá wa padà sérí wípé bàbá ẹni tó ń jiyàn pẹ̀lú Ànábì Ibrahim tọwọ́ ẹ̀ bá bọ́. Ọlọ́run ọba ní kèfèrí, ẹni tó ti ya ìhànà, tó ti ya kèfèrí, tó ti ya pòkí, tọwọ́ ẹ̀ bá bọ́. Ẹ wò kó wò bẹ̀rẹ̀ báyà ṣe bẹ̀rẹ̀. Ṣó o rí ẹni tó ń lọ ṣe fàǹfà pẹ̀lú Ànábì Ibrahim yìí? Nígbà Ọlọ́run fẹ́ parí ọ̀rọ̀ ẹ̀, bọ́ọ̀ ló parí ọ̀rọ̀ sí òní kèfèrí ni ó pọ́nbélé. Ǹjẹ́ rẹ̀ náà tó bá ń lọ ṣe fàǹfà, tó ń lọ ṣàtakò sọ̀rọ̀ Ọlọ́run, ṣètò Ọlọ́run, ó di kèfèrí nu o. Ẹ̀kọ́ tá à ń fẹ́ yí kó yí ọ́ ń bẹ̀ nù. Ìdínú tọ́lọ́run fi wá parí àyà náà tó wá ní wallahu la yahdil qawma adh-dhalimin. Gbogbo ẹnikẹ́ni o, gbogbo ẹnikẹ́ni tó bá ti kó sínú ìjọ àwọn alábòsí, tó róòótọ́ lẹ̀ tí ò gbà, tó wá ń yẹra fún un, tó wá ń lọ gbẹ̀gbẹ́ kan fi dòótọ́ rú, tó wá ń lọ múfẹ́ẹ́nú ẹ̀ fi yójú olówó, fi gbójú lówó ọ̀rọ̀ fi yí i padà, kó mọ̀ wípé àánú ti di tòun, òun sì di kèfèrí nù. Fún gbogbo ẹ̀yin tẹ́ kàn ń bú ẹnu sọ̀rọ̀ Ọlọ́run bó ṣe wù yín, tẹ́ ń bú ẹnu sọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bó ṣe wù yín, tẹ́ ń jiyàn lálẹ́ àìmọ̀, tẹ́ ń jiyàn lérí Ọlọ́run, tẹ́ ń jiyàn lérí Ànábì, tẹ́ ń jiyàn lérí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ṣọ́ra o. Ọlọ́run ní gbogbo ẹni bá ti ṣe yìí ó di kèfèrí ni o. Ọlọ́run sì ní ẹ ní ìmọ̀nà o, torí wípé ìmọ̀nà Ọlọ́run kì í lọ sọ́dọ̀ irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀. A tó mọ̀ tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀, kí Ọlọ́run ọba kí ó fún alágbọ̀yé ọ̀rọ̀ Ọlọ́run ọba ju wọn bá ti ń bẹ lọ́dọ̀ wa yìí lọ, kó wá fi ìmọ̀lẹ́ rẹ̀ sínú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa, sínú ilé ayé ẹnì kọ̀ọ̀kan wa, kó wá ṣe kó wa ní ìmọ́lẹ̀ fún gbogbo àwọn tí ń bá wa gbé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahabatihi al-akhyar wa sallama tasliman kathiran mazida, amma ba'du. Akí Ọlọ́run, atọ̀rọ̀ kí àti kí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yọ́ ọmọ yá mi ní Islam, a máa tẹ̀síwájú lórí nínú tafsiri wa lẹ́yìn tí a ti sinmi díẹ̀, tá a ti mú mi, tá a tuntun padà wá. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé báyìí, tí ẹ̀ ń bá wa lẹ́nu ọ̀rọ̀ Ọlọ́run lórí tafsiri Al-Qur'an, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. A ti parí àyà àkọ́kọ́, àyà 259, òun la tó wa lọ. Tó wáyé, a wà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lérí àyà 259 tí ń jẹ́ 259, 259. Ọlọ́run ọba ní. A'udhu billahi minash shaytanir rajim. Bismillahir Rahmanir rahim. أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعثه قال كم لبثت قال لبثت يوما أو بعض يوم قال بل لبثت 100 عام Fanzur ila ta'amika wa sharabika lam yatasanna. Wanzur ila himarika walinaj'alaka ayatan linnas. Wanzur ila al'idhami kayfa nunshizuha thumma naksuha lahma. فلما تبين له قال أعلم أن الله على كل شيء قدير. Ọlọ́run ọba ọdún tẹ̀síwájú pẹ̀lú wa lérí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí Ọlọ́run ọba fi ń fi agbára rẹ̀ fi hàn. Ìjẹ́ Ọlọ́run ọba rẹ̀ tọ́lọ́run ọba fi ń hàn láti rí ọwọ́ àwọn ẹni rẹ̀. Ọ̀rọ̀ Ànábì Ibrahim pẹ̀lú ọba àgbà kan lásìkò rẹ̀, òun la sọ wá lọ. Àmọ́ wàyí Ọlọ́run ọba ní áó àbí bẹ́ẹ̀ kẹ̀kọ́ bẹ́ẹ̀ tiẹ̀ kọ́ ẹjẹ́ tútù míì fún yín. Níṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tọ́lọ́run fi ń fi agbára ẹ̀ fi hàn, ìkan míì tú rẹ̀ wá gbọ́. Gẹ́gẹ́ bá a ṣe pàtàn alámtàrá tá a pàtàn tá a ní o ronú sí, tó wá ronú sí eléyìí náà. Wá mọ eléyìí náà ní mímọ̀, kó o sì wá ro làákàyè rẹ̀ sí, kó o fi jàǹfààní, kó o tún fi mú ìgbàgbọ́ rẹ, kó o tún jẹ́ o tún kì í, kó o tún fẹsẹ̀ rinlẹ̀ dáadáa. Ìtànmọ̀lẹ̀ yìí náà, ìtàn táwa ni arákùnrin kan ni. Ọ̀rọ̀ àfà ó lọ lọ́pọ̀lọpọ̀ lérí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní Uzairu ni, táwọn Yahudi pè ní Uzairu ibn Allah, Uzairu ọmọ Ọlọ́run. Ìdí tí wọ́n fi pè lọ́mọ Ọlọ́run òun náà lèyí lọ́dọ̀ àwọn àfà tí wọ́n sọ pé Uzairu ni. Àwọn àfà míì wọ́n sì ní kìí ṣe Uzairu, kọ́dà lómii lọ títí ó fẹ́ lè ní Khidiru ni. Àmọ́ ọ̀rọ̀ tó sọ pé Khidiru yẹn ọ̀rọ̀ ní kéré. Lọ́dọ̀ àwọn kan kìí ṣe ní Ọlọ́run. Ọlọ́run ọba ń sọ̀rọ̀ ẹ̀ fún wa. Ọlọ́run ọba fẹ́ sọ́dẹ̀ ní ẹni látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí. Àmọ́ pákà àwọn àfá àwọn ẹni Ọlọ́run ni, Uzair ni, ó ti ní mímọ̀, ó ti lẹ́kọ̀ọ́ ẹ̀. Àmọ́ ó sọ̀rọ̀ lọ́rọ̀ tí ó fẹ́ fi bí Ọlọ́run wípé àbó ni ó ṣe rí. Ọlọ́run á fẹ́ fi hàn pé báyìí ni ó ṣe rí. Èyí yóò máa kan ìmánì rẹ̀ nípa. Ń já sí pé erí èsì tó bá fún rẹ̀ nípa pé ta Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹ̀, òun ló fi tú àyà yìí. Bó o bá gbà lérí wípé Uzairu ni, ǹjẹ́ ni Ọlọ́run lè ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, ó ní bó ṣe tú. Tó bá mú lérí wípé kìí ṣe ni Ọlọ́run, pòkì ni, tọ́ Ọlọ́run fẹ́ lo mùjísà nínú ilé ayé ẹ̀ kó bá lè fi dẹni rẹ̀, ó ní bó ṣe tú àyà yìí. Mọ́dàrú. Àwọn àfáàsì ti sọ wípé Al-Qur'ani inna lahu la halawa, adùn bẹ̀m̀bẹ̀, wa inna alayhi la talawa, ẹwà kún ó bò ó, bó bá wò ó ewu rẹ̀ wà léyìí tó péye mbẹ̀, wa inna asfalahu la muthmir, bó bá ń kà á lọ, ó mọ̀ rí so, ó mọ̀ rí so, ó mọ̀ rí so, eríṣiríṣi eríṣiríṣi ìtumọ̀ eríṣiríṣi eríṣiríṣi ni ó mọ̀ jáde sí ẹ látara ọ̀rọ̀ náà. Wa inna asfalahu la mughdiq, ọjọ́kọjọ́ tó bá sì ti débẹ̀, ìsàlẹ̀ ìgbẹ́ omi ń bẹ ń bẹ ní gbogbo ìgbà, wọ́n ń fi omi sí i ló fi ń bẹ lálàáfíà ní gbogbo ìgbà. Ọkọ̀ sí ní tòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn wa ń sọ fún wa wípé ìtàn arákùnrin tá a fẹ́ pa fún yìí, marra ala qaryatin, ó jáde ńlé àtòun Àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀. Ó wá ń lọ, ó lọ títí ó lọ dé ìlú kan. Ìlú tó ti mọ̀ dáadáa ni, kódà ìlú tó ti gbé dáadáa ni. Àmọ́ kí ló wá ṣẹlẹ̀? Ogun ja ìlú náà tí àwọn ọ̀tá wọ́n pa gbogbo ẹni tí ń bẹ ńbẹ̀ wọ́n, àwọn tó kù wọ́n lé wọn jà síta, tẹ́nìkan ò gbé bẹ̀ mọ́, ẹnìkan kan ò sínú ìlú mọ́. Lọ́wọ́ wọn bá fi ní hiya khawiyatun ala urushiha. Ìlú yìí ó ti sojú dé lérí gbogbo àwọn ilé ńláńláńláńlá tí ń bẹ ńbẹ̀, gbogbo ẹ̀ ti parun, ẹnìkan ò gbé bẹ̀ mọ́. So gbogbo ohun tí a ń bẹ ńbẹ̀ nílé ní nǹkan mèremère ìjà sí pé ìlú yìí tẹ́lẹ̀ ó ti jẹ́ ìlú tí wọ́n ti kọ́, wọ́n kọ́, wọ́n kọ́, wọ́n kọ́, wọ́n kọ́, tí gbogbo ẹnì kọ̀ọ̀kan máa ń darí lọ síbẹ̀ tí wọ́n lọ wo nǹkan mèremère tí ń bẹ ńbẹ̀. Bàbá yìí wá débẹ̀, wá rí wípé ìlú ńlá yìí tí mo mọ̀ yìí, ìlú tí mo mọ̀ pẹ̀lú àwọn ilé rẹ̀ tí mo pẹ̀lú àwọn àyè ń bẹ, ìlú náà ló dà báyìí. Ó wá dúró téèmà téèmà. Kí ló wá wí? Anna yuhyi hadhihi Allahu ba'da mawtiha. Anna yuhyi hadhihi. Anna nínú àwọn gbólóhùn tá a fi ń ṣèbéèrè ló jẹ́ nínú èdè Lárúbáwá. Adatu istifham làwọn afáwọn ní bàlágà ń pè. Ó sì nítumọ̀ mẹ́ta tí mo ń fún. Ṣé túmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ló láwìí ń bí ni àbí méjì? Bó o bá ṣe mú, ó dìpẹ́ǹdì lérí bó o bá ṣe pé arákùnrin rẹ̀. Tó o bá pè ní Uzair tó jẹ́ ní Ọlọ́run, tó ní mímọ̀, tó lẹ́kọ̀ọ́, tó ń ṣe é mọ̀ sí ní tọ́lọ́run bá ń ṣe, tí wọ́n ń bi rẹ̀ léèrè wípé áà, ṣáwọn tó kú lérí ilẹ̀ yìí, ṣé gbogbo eléyìí tó ti wó lu àwọn, ṣé gbogbo ẹ̀ ní ó padà dìde à, àbí bò ní ó ṣe jẹ́? Bẹ́ẹ̀ ló fẹ́ fi tú àyà yìí. Àná kí á nìdí, ọ̀nà wo lọ́lọ́run fẹ́ gbé ìgbà tí ó tún fi jí gbogbo àwọn òkú tó kú ń bí, tí ó sì fi wá gbé gbogbo ilé àtọ́là àti iyì àti gbogbo ohun tí mẹ́mì tó fi gbé dìde? Lérí wípé Uzair ni, lérí wípé ẹni Ọlọ́run ọba ni, lérí wípé ẹni tó gbà pé Ọlọ́run ọba ní agbára, àmọ́ ìwà ń ṣèmọ̀ níbi agbára náà wípé ṣé yóò sì padà wáyé, wípé kọ́lọ́run kó jí gbogbo àwọn eléyìí, kó sì tún gbé gbogbo létí ń bẹ́ ń bì, kó gbé gbogbo ẹ̀ dìde. Ìtumọ̀ kan nù. Àmọ́ tó o bá mú lérí wípé rárá o, kì í ṣe ẹni Ọlọ́run, kì í ṣe Uzair, kì í ṣe Uzair, ìkànnù arákùnrin kan ni tọ́lọ́wọ́n bá ń fẹ́ kó di múmìnì látara ṣẹlẹ̀ tí yóò ṣẹlẹ̀ yìí. Ǹjẹ́ ìbéèrè yìí, anna kéèfà ló sọ? Kí ni wọ́n á ń kó wí látijọ́ yìí? Wọ́n sì ní Ọlọ́run ọba yóò jí èèyàn. Gbogbo eléyìí tí gbogbo ilé tó ti wó kalẹ̀ yìí, gbogbo àwọn òkú tó ti kú kalẹ̀ yìí, bó làwọn eléyìí ṣe fẹ́ dìde? Olókè ìfà fún un. Ó tún lọ fún túmọ̀ pé mẹ́ta, ìgbà wo ni? Ìgbà wo lọ́lọ́run fẹ́ jí gbogbo àwọn eléyìí dìde? Lérí ẹ̀mí ẹni tí ò nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, lérí ẹ̀mí ẹni tí ó gbà fọlọ́run, tẹ́ni tí fi ń ṣe àtakò fún ẹ̀kọ́ tí wọ́n kọ́ nípa àwọn ẹ̀sìn. Ǹjẹ́ Bó o bá ṣe mú, bó o bá ṣe pé ẹni tí arákùnrin nì sí, bẹ́ẹ̀ ló ṣe tú. Bó o bá ní Uzairu ni, àbó ṣe fẹ́ tó la kọ́ ọ̀nà. Bó o bá sì sọ wípé kì í ṣe Uzair, ǹjẹ́ kèfèrí kan ni, ẹni tí ó gbà fọlọ́wọ́n ọba ni, ó wà ní kẹ́ífà àti mọ̀tá ní tiẹ̀ lọ fún. Kí lọ́wọ́n bá wá ṣe fúngbà tó ṣe béèrè tó ṣe é mà? Èyí ò jẹ́nu méjèèjì kò tó kàn wá fún ìtẹ̀síwájú ìtumọ̀. Kí lọ́wọ́n bá wá ṣe? Fa amatahu Allahu mi'ata amin thumma ba'atha. Ọlọ́wọ́n bá ní máa fún ọ lésì lójú ẹsẹ̀ lérí ní tó béèrè. Ọlọ́wọ́n bá wa ní amatahu, ọlọ́wọ́n bá ní ikú bá ń lọ wọlé sí lára fún 100 ọdún ló sùn kalẹ̀. Fún 100 ọdún ó dòkú kalẹ̀ síbẹ̀. Lẹ́yìn tó ṣe 100 ọdún, thumma ba'atha, ọlọ́wọ́n bá wá gbé dìde. Ńgbà ó dìde, ọlọ́wọ́n rán mi sí wọn àmàlẹ́kà kan sí kó lọ ṣe béèrè lọ́dọ̀ rẹ̀. Ńgbà màlẹ́kà dé, kí ló wí? Kam labith, arákùnrin àdìdé ńlẹ̀, ọjọ́ mélòó lẹ wá ṣe ní? Ó débẹ̀ lọ́wọ́ àárọ̀, ó wò òkè, ó rí pé òòrùn ló fẹ́ máa wọ̀ lọ yìí, torí pé wíwọ̀ òòrùn, yíyọ òòrùn, wíwọ̀ òòrùn kò yí padà ńjọ́ kan rí. Ó bá ṣe gbẹ̀rún ọdún, bóun ṣe ń yọ láti ìgbà àti dáyé bẹ́ẹ̀ náà ní ń yọ, bí sì ṣe ń wọ̀ láti ìgbà àti dáyé bẹ́ẹ̀ náà ní yàtọ̀ kan ò sí ńbẹ̀. Àbí rẹ̀ lè sọ fún wa wípé o ti ní 20 ọdún nísìn, òòrùn nígbà tá a wà ní kékeré ń yọ báyìí, rárá, bákan náà ni. Ìdínú arákùnrin gbà wọ́n bi léèrè wípé ọjọ́ mélòó lẹ lò ní? Òní tí mo débí láàárọ̀ ni, ohun tí mo ti sì wà lókè ńgbà tí òun náà ní wọ̀ lọ yìí. Àbí àná ni mo débí, mo torí pé mo sùn, mo sì rí pé òun náà gùn díẹ̀, mo lọ ọjọ́ kan. Abẹ́ tiẹ̀ kọ́, ìdajì ọjọ́ ni mo lò, àárọ̀ ni mo dé, àṣálẹ́ la sì wà lọ́wọ́ báyìí. Èyí tọ́lọ́wọ́ bá sì fẹ́ ṣe gbàbẹ̀ kó fi hàn wá wípé gẹ́gẹ́ bí hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fi yé wa wípé tamutuna kama tanamun wa tub'athuna kama tastayqidun. Bẹ́ẹ̀ ṣe ń sùn dédé bẹ́ẹ̀ lẹ́ẹ̀fi kú. Ǹjẹ́ sí pé ikú yín bí oorun ni. Ìdínú tọ́lọ́wọ́ bá fi sọ fún Suratu Yasin wípé tó bá dọjọ́ àjíǹde tábàgùn dìde, qalu man ba'athana min marqadina, tá a lẹ́ni tó gbé adìde níbi oorun wa tá ń sùn lọ yìí. Wọ́n mọ̀ gbé sí táwọn mọ̀lẹ́kọ̀ mọ̀ fún ọ lẹ́sìn hadha ma wa'ada Rahman, àdéhùn tọ́lọ́wọ́ bá ṣe fún yín nù. Ǹjẹ́ lóòótọ́ ọgọ́rọ̀ ọdún ló ṣe nínú oorun mẹ́kọ̀mọ́, nígbà tí ó fi jí bí pé òun sùn lánàá ni, òun sì jí nísìnyí. Lọ́la wípé ìjókòó rẹ̀ síbẹ̀ aníkẹ́mi kò lára ẹ̀ ni kó mọ̀ sùn tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni tàwọn àṣàbìrì káfí náà. Àmọ́ bọ́lá Ọlọ́run bá ń fẹ́ lọ kó fi yé lọ́dọ̀ àwọn àfáà, wọ́n ní màlẹ́kà sọ fún wípé bal labithta mi'ata am, 100 ọdún ló mọ̀ ṣe ń bí o, 100 ọdún. 100 ọdún, 100 ọdún ló mọ̀ ti ṣe níyìn o. Ah, àwọn àfáà ní nígbà tárákùnrin náà dìde, wọ́n lójú rẹ̀ ló kọ́kọ́ ṣí lórí ìràn, lórí wípé wọ́n ti tún ìlú kọ́.
Gbogbo nǹkan ti tún yí padà nínú ìlú yìí. Gbogbo àwọn èèyàn sì tuntun kó àrùn ìlú lọ. Ọlọ́run fẹ́ fi hàn wípé n tó béèrè wípé bó lọ́wọ́n bó ṣe gbé dìde, bó ká tún fi hàn ọ́ lẹ́ẹ̀kan náà. Ìwọ tó ní oṣù dédé ọjọ́ kan, wo bó ti ṣe rí. Ń já sí pé ìgbẹ́ẹ̀dá dìde pẹ̀lú gbogbo ẹ̀ bí iṣẹ́ ọjọ́ kan ni. Léyìí tó sì já sí wípé ẹ̀dá mọ̀ ti lọ ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ọdún, gbogbo ohun tí yóò sì rí yóò dàbí pé ànásòní ni. Agbára Ọlọ́run ọba níjẹ́ bẹ́ẹ̀. Ah, mo ti lọ ọgọ́rọ̀ ọdún kó mọ́ bá sátàkò lérí ẹ̀. Ẹni arán sí i, ó fún lálàyé, ó fún láwọn ẹ̀rí tí ó fi gbà wípé yes, bó ṣe rí nù. Ọlọ́run ọba wá ṣe ìyanu fún un. Kí ni àwọn ìyanu tí Ọlọ́run ọba ṣe ni? Àwọn ọba ní àkọ́kọ́ náà, oúnjẹ rẹ tó gbé dání, àmọ̀ pé ó ní díẹ̀. Ọgọ́rùn-ún ọdún ló ti ṣe mí o, tí ò bá yé ọ, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà kó o fi mọ̀ wípé ní táwọn Ọlọ́run bá ní yóò ṣe ni ó ṣe, ní tá a bá sì ní kò ní ṣe ni ò ní ṣe. Oúnjẹ rẹ tó gbé dání, nǹkan múmu rẹ tó gbé dání, tó o fẹ́ fi rìnrìn àjò tó ń rìn lọ, ṣì wò. Fanzur ila ta'amika wa sharabik, jíjẹ rẹ àti múmu rẹ tó gbé dání tó fẹ́ jẹ lórí ìrìn àjò rẹ, wò dáadáa, lam yatasanna, kò yí padà. Bó o ṣe gbé kò ń lé bẹ́ẹ̀ náà ló wà, ó sì ti ṣọgọ́rùn ọdún mi. Kó o fi mọ̀ wípé n tá a bá ń fẹ́ kó yí padà ni ó yí padà, n tá a bá sì fẹ́ kó yí padà kò ní yí padà. Qad alimna ma tanqusul ardu minhum wa indana kitabun hafiz. Ọlọ́run sọ fún al-Qur'an. Ọlọ́run bá ní ntílẹ̀ yóò mọ dínkù lára àwọn Ọlọ́run bá ti mọ̀, èyí tí ò sì ní fọwọ́ kàn á ti mọ̀. Ń jẹ́ sí pé n tá yípadà yóò bá nínú ẹ̀dá yín, èyí tá yípadà ò ní bá, gbogbo etí ń clear lọ́dọ̀ Ọlọ́run tá a ti ṣàlàyé sí mi tí ó yí pé bẹ́ẹ̀ ni ó rí. Òun làpèjú àkọ́kọ́ tọ́lọ́ kọ́kọ́ fún kó mọ̀ dájú wípé oúnjẹ la sì mọ̀ wípé máa ń tètè bàjẹ́. Ohun tó èyí tó bá ṣe látàárọ̀ tó bá fi fílẹ̀ dọ́wọ́ alẹ́ wàá sọ nǹkan mi wá díyọ́ kejì nǹkan bó ni ó ṣe rí. Ọlọ́run bá sì ní tọ̀hámúkà, oúnjẹ rẹ, ṣàrábùkà, nǹkan múmu rẹ, ìkan nínú ẹ̀ lámìyẹ tẹ̀sánná. Ìdí inú tó fi já sí wípé Ọlọ́run ọba ò lo mùsánná mọ́ fún fíìlì ti bí fíìlì tẹ̀sánná, Ọlọ́run ọba ò lò fún mọ́ lérí wípé ọ̀kọ̀ọ̀kan ni ó wò lọ́tọ̀ọ̀tọ̀, torí pé bọ́kọ̀ọ̀kan ṣe rí ó yàtọ̀ sí kejì. Bó bá jẹ́ wípé wàrà múmu ló gbé dání, bó ṣe gbé dé náà ló wà, ẹran ló gbé wá, bó ṣe gbé wá náà ló wà, kò yí padà. Ìyẹn kọ́kọ́ já mi kan fún ọ ná. Àmì tá a sì ń fẹ́ kó mú mbẹ̀ ni wípé ìta bá ń fẹ́ kó yí padà ní ó yí padà, èyí tá a sì fẹ́ kò ní yí padà. Tọ̀ nínú àwọn èyí tí àwa ń fẹ́ kó yí padà wá gbọ́ kan, kó o fi lè mọ̀ wípé òun ṣọgọ́rọ̀ ọdún bíi wanzur ila himarika, kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ tó gùn dé yìí, òun dà. Òótọ́ mọ̀ ní mo gun kẹ́tẹ́kẹ́tẹ́ wá bíi ṣe tó bá jẹ́ pàná ni, bá jẹ́ pé àárọ̀ ló ti wá, wo kẹ́tẹ́kẹ́tẹ́ kí ló dà? Ó rí wípé kẹ́tẹ́kẹ́tẹ́ ó ti fútú, ó ti degun ní, kò sáwọ́ kan mọ́, gbogbo ẹ ti kutukutukutu kálẹ̀, kò kún kankan mọ́, kò sẹ́ran kan mọ́, gbogbo ẹ ti ó fi rí wípé yes, ó ti ṣọgọ́rọ̀ ọdún lóòótọ́. Ọlọ́run bá ní wo bó ṣe rí, a fẹ́ ṣiṣẹ́ kan lára ẹ̀ ni. Kí la ṣe tí a fẹ́ ṣe? Walinaj'alaka ayatan linnas. A ṣe yìí fún ọ, a ní kí ràkúnmí, kí kẹ́tẹ́kẹ́tẹ́ Kí gbogbo ẹ̀ kó fútú, kó dé kégun ẹsẹ̀ ti wà níyìn, tí ọwọ́ ti wà níyìn, eré ti kò tún nǹkan kankan mọ́, gbogbo ẹ̀ kan wà kútu, gbogbo ẹ̀ ti ó ti fútú kalẹ̀, ó ti kí èyí kó lè jámì fún ọ, kí rẹ̀ náà kò mọ wá jámì fún gbogbo àwọn èèyàn. A fẹ́ fi hàn ọ́ bó o la ṣe máa ń gbé àwọn ẹ̀dá tó bá ti kú, a fẹ́ gbé wọn dìde, a fẹ́ gbé lè dìde kó lójú mi lójú kojú rẹ, kó mọ wá wò, kí rẹ náà kó mọ jámì, kí gbogbo ohun tó ṣẹlẹ̀ ní kó mọ jámì fún gbogbo àwọn ẹni tí yóò bá wá lẹ́yìn tiẹ̀. Tó arákùnrin bá wọlé, bó ló kí ló fẹ́ wá ṣẹlẹ̀ o? Òun náà ti rí egun lọ́tùntún, ó ti rí egun lósì. Kí lọ́wọ́n bá sọ fún unzur ila al-'idham, mọ̀ wá àwọn egun náà bó ṣe wà nílẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bó o la fẹ́ kó wọn jọ padà papọ̀ tí yóò fi di kẹ́tẹ́kẹ́tẹ́ ní ìdòwò lójú rẹ̀. Unzur ila al-'idham kayfa nunshizuha. Wá wò, mọ̀ wò. Àwọn àfáàní bẹ́ẹ̀ lọ́wọ́ ṣe fi atẹ́gùn ránṣẹ́. Tátẹ́gùn bẹ̀rẹ̀ sí ní ṣa àwọn egungun ni. Ló ń tò ní ń tò lọ́kọ̀ọ̀kan ṣeré ara wọn sẹ́gbẹ̀ẹ́ ara. Nunshizuha, á gbé dìde, á mọ̀ wá tò, á mọ̀ wá ṣètò ẹ̀, á mọ̀ wá gbọ́kọ̀ọ̀kan sáyé rẹ̀. Ńgbà tí Ọlọ́run bá to egungun tó tò tó ṣètò gbogbo egungun tó sì yọ, ó sì mú àwòrán kẹ́tẹ́kẹ́tẹ́ dúró lódìdí. Erí bọ́ sáyé ẹ̀, apá bọ́ sáyé ẹ̀, ẹsẹ̀ bọ́ sáyé ẹ̀, gbogbo ẹ̀ tó léegun lọ́tọ̀ọ̀tọ̀. Egun tó ti fútu tó ti ṣe, ó sì rí tí gbogbo ẹ̀ ń dìde, tí ń dìde, tí ń sẹ́ẹ̀tì, tí ń sẹ́ẹ̀tì, tí ń sẹ́ẹ̀tì lójú ẹ̀ báyìí náà nísìnyí wo gbogbo ẹ̀. Kayfa nunshizuha, bẹ́ẹ̀ bó láṣẹ gbé gbogbo ẹ̀ dìde táwa so mọ́ra wọn, so mọ́ra wọn, so mọ́ra wọn, ló sì ń wò tí gbogbo ẹ̀ sì ń so, tí gbogbo ẹ̀ sì ń so. Thumma naksuha lahman. Àwa da ẹran sínú ẹ̀ tí gbogbo ẹ̀ tẹ̀ran tún padà sáyé ẹ̀ pọ́pọ́pọ́, tí gbogbo ọ̀kọ̀ọ̀kan wọ iye rẹ̀ lọ pátápátá, awọ padà dúró, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ lára kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ bá dùn lójú ẹsẹ̀. Ah, lárakùnrin bá wo kẹ́tẹ́kẹ́tẹ́ ń lò, kí ló ṣẹlẹ̀, bó ló ṣe lọ? Falamma tabayyana lahu, nígbà tó wá rí gbogbo ẹ̀ tẹ́ gbogbo àlàyé gbogbo ẹ̀ wá clear fún pátápátá, tó wá rí gbogbo ẹ̀ bó ti ṣe wá lọ, kí ló wí? Qal, wá dáhùn báyìí, a'lamu. Tó bá já sí wípé Uzairu bá ní tó jẹ́ ní Ọlọ́run, ó ní a'lamu, olùfíìlù múdọ̀rẹ́ wọn, mo mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo tuntun wá mọ̀ sí i wípé Ọlọ́run ala kulli shay'in qadir, kò sí ń tápá Ọlọ́run ọba òká, gbogbo nǹkan tọ́lọ́run bá ti ló yá, agbára tí ó fi ṣe ń bẹ, ìkápá tí ó fi ṣe ń bẹ, gbogbo ohun tí ó fi ṣe ń bẹ, kún fàyàkún kọ́mọ jẹ́ ṣíṣe ni. Tó bá sì jẹ́ sí wípé alátakò náà ni tí ń takò Ọlọ́run ọba tẹ́lẹ̀, tó wá rí gbogbo ẹ̀ tí Ọlọ́run ọba wá lo àwọn ẹ̀rí tó jú ń rí tọwọ́ ń kàn, tọ́lọ́run lo gbogbo ẹ̀ fún nísìnyí, tó rí gbogbo ẹ̀ tó clear, tí ò rí kò sọ́nà àtakò kan mọ́. Ó wá sọ pé àlàm àwà yìí o, pẹ̀lú gbogbo èyí tí mo rí yìí o, á ó ti tó fún mi lẹ́rìí lérí wípé Ọlọ́run ọba o, ala kulli shay'in qadir, gbogbo nǹkan lágbára Ọlọ́run ọba ká, kò sí ní tí Ọlọ́run ọba fẹ́ ṣe tí ò jẹ́ ṣíṣe. Ǹjẹ́ nípa báyìí, látara ìtàn yìí, Ọlọ́run ọba fi kọ́ wa lẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́ nípa bọ́jọ́ àjíǹde yóò ti ṣe rí. Ó sì fi ń yọ kó lẹ́mìí ẹnì kọ̀ọ̀kan wa gbogbo ròyíròyí, ọ̀rọ̀ àṣetánì, ẹ̀tàn àṣetánì tí kò fi ní mú wa gbá Ọlọ́run ọba gbọ́ bó ti ṣe tó.
Tí òfin ní mú wa nífọ̀kànbalẹ̀ lérí wípé ọjọ́ àjíǹde o, ìntẹ́nìkan ò gbọ́dọ̀ tako ni, gbogbo wa sì gbọ́dọ̀ rẹ́dì fún ọjọ́ náà, a sì gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ lérí bí ó ti ṣe yẹ wá ní ọjọ́ náà níwájú Ọlọ́run. Kí Ọlọ́run ọba kó ṣe gbogbo wa ní ẹrú gidi, ẹrú tí ó sáfá Ọlọ́run lọ́sàn-án lóru, ẹrú tí ò nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, tí ó sì mọ ṣiṣẹ́ lérí bí Ọlọ́run ọba yóò ti ṣe gbà lẹ́rú. Ìrẹ́ Ọlọ́run gba ẹnìkọ̀ọ̀kan wa lẹ́rú o, lé àṣetánì jìnnà sí wa o, fi ọlọ́kàn balẹ̀ nínú ìjọsìn wa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر.